Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ lágbo eré ìdárayá lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Taiwo Awoniyi fìtàn balẹ̀. Ìdíje eré bọ́ọ̀lù nílẹ̀ Gẹ̀ẹ́sì, English Premier League (EPL), àti nílẹ̀ Yúróòpù lápapọ̀ tún fẹjú kẹ̀kẹ́ lópin ọ̀sẹ̀ tó tẹnubodò yìí. Bákan náà làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tún ṣe dáadáa lẹ́sẹ̀ kúkú àti lọ́nà jíjìn. Àwọn ikọ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan tún kojú ara wọn. Àwọn ọmọ bíbí orílẹ̀-èdè wa Nàìjíríà sì tún ṣe bẹbẹ tó tún yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Taiwo Awoniyi tó jẹ́ atamátàsé fún ikọ̀ Super Eagles ilé wa àti ikọ̀ Nottingham Forest tún mi àwọn gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ lásìkò tí ikọ̀ rẹ̀ ń kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United. Pẹ̀lú àmì ayò tó gbá wọlé yìí, ó ti fìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù Nottingham Forest àkọ́kọ́ tó máa gbá bọ́ọ̀lù wọlé léra wọn nínú ìdíje EPL méje láti ọdún 32 sẹ́yìn. Èyí ló jẹ́ kó lè darapọ̀ mọ́ Salah àti Adébáyọ̀, tó sì di agbábọ́ọ̀lù kẹta nínú ọmọ ilẹ̀ adúláwọ̀ tó ti ṣe irú àṣeyọrí bẹ́ẹ̀. Victor Osimhen, àtàmátàsé fún ikọ̀ Nàìjíríà àti Napoli, náà tún he níbi tó fi kọ́ sí ní sáà tó kọjá pẹ̀lú bó tún ṣe tún gbá bọ́ọ̀lù wọlé lásìkò tí ikọ̀ rẹ̀ ń kojú Sassuolo lọ́jọ́ Àìkú Sunday. Ní báyìí, ọmọkùnrin náà ti wà ní àmì góòlù 3 nínú ìdíje Serie A ní sáà yìí. Ohun tọkùnrin ń ṣe, obìnrin náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ, pẹ̀lú bí ọmọbìnrin agbábọ́ọ̀lù ikọ̀ Super Falcons ilẹ̀ wa Nàìjíríà Michelle Alozie, tó tún jẹ́ agbọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ Houston Dash tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ṣe tún ṣe dáadáa lópin ọ̀sẹ̀ yìí. Góòlù àrágbá yamuyamu kan ló gbá wọlé fún ikọ̀ rẹ̀ láti rí ọ̀mì gbá nígbà tí wọ́n ń kojú Kansas City lọ́jọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí. Rasheedat Ajibade náà tún ṣe ìrànwọ́ góòlù kan dondo tí ikọ̀ rẹ̀ Atletico Madrid fi jáwé olúborí, tí wọ́n sì gba ife ẹ̀yẹ Women's Cup lọ́wọ́ ikọ̀ AC Milan lọ́jọ́ Sunday yìí kan náà. Nínú kátàkárà ètò àwọn agbábọ́ọ̀lù, ikọ̀ Tottenham àti Monaco ti ń nàgà wo ọmọkùnrin tó ń gbá ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ Fulham ní Tosin Adarabíọ̀yọ́ báyìí láti gbé sí ikọ̀ wọn kí ilẹ̀kùn ọjà rírà tó tẹnubodò lọ́jọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí. Èyí ni bí èsì ìfẹsẹ̀wọnsẹ̀ ṣe lọ lópin ọ̀sẹ̀ yìí nínú ìdíje EPL. Ogun àtẹ̀yìnwá ní ikọ̀ Manchester United fi padà gbẹ̀yẹ lọ́wọ́ ikọ̀ Nottingham Forest pẹ̀lú àmì ayò 3-2. Ọlọ́run ló yọ ikọ̀ àwọn ṣòróyè àwọn oníbọn òjé, ìyẹn Arsenal. Àgídí ni wọ́n fi rí àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ Fulham lọ́jọ́ Sátidé. Ó jọ pé ojú ọjọ́ ti fẹ́ máa padà di búlù báyìí o, pẹ̀lú bí Chelsea ṣe padà pa ikọ̀ Luton lẹ́kún láṣálẹ́ ọjọ́ Ẹtì Friday pẹ̀lú àmì ayò 3-0. Bákan náà ló tún ṣe yémú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Wọ́n tún bù fọ́jú gbígbóná lu Sheffield United pẹ̀lú àmì ayò 2-0. Díẹ̀ ló kù kí Newcastle sọ Liverpool sínú ọ̀fọ̀, ọpẹ́lọpẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Uruguay ní Darwin Núñez tó gbá góòlù méjì wọlé ní ìṣẹ́jú díẹ̀ tó kù kí ìdíje ọ̀hún tẹnubodò. Bákan náà ló tún ṣe yémú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Wọ́n tún bù fọ́jú gbígbóná lu Sheffield United pẹ̀lú àmì ayò 2-0. Díẹ̀ ló kù Newcastle ìbá sọ Liverpool sínú ọ̀fọ̀, ọpẹ́lọpẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Uruguay ní Darwin Núñez tó gbá góòlù méjì wọlé níṣẹ́jú díẹ̀ tó kù kí ìdíje ọ̀hún tẹnubodò. Wọ́n tún gbo ewúro sójú ara wọn lórílẹ̀‐èdè Spain náà. Jude Bellingham, ọmọ tuntun àyànràn fún ikọ̀ Real Madrid ní, ló tún gbà wọ́n kalẹ̀ lọ́wọ́ ikọ̀ Celta Vigo pẹ̀lú góòlù kan ṣoṣo tó gbá wọlé fún wọn tí wọ́n fi mórí bọ́. Oríyọmí ní ikọ̀ Barcelona náà fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-3 tí wọ́n gbá pẹ̀lú Villarreal lókè ta ilé wọn. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.